Coded.
Murphy ti kú. Ṣé nǹkan ayọ̀ là ń ṣe ni? Ọmọ 49 years old.
Irú èèyàn wo ni Murphy jẹ́?
Ọ̀gá mi ni wọ́n, àwọn ọlọ́kọ mi níṣẹ́ fíìmù. Adẹ̀lẹ̀ gan-an sọ̀rọ̀. Èèyàn dáadáa ni wọ́n o. Ṣùgbọ́n bọ́lá bá ṣe dá oníkálukú ló ṣe máa wùwà ẹ̀. Ìwà Murphy ni Murphy wù. Ọlọ́run kò jọ kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Èèyàn gidi ni Murphy. Tí ní industry yìí, àtẹ̀tọ́ ti di A-list actor àti upcoming, kò sí ẹnì kankan tó máa sọ pé Murphy ò ní positive impact nínú life ní industry yìí. So ọ̀pọ̀ tí bẹ́ẹ̀ ṣe máa rìn láyé yìí sórí òní mi, he tried his best, he tried his best. It's painful, like you can see the way I'm looking, my brother it's really sad. I no expecting
Coded, ẹ sọ pé àwọn ni wọ́n kọ́ yín níṣẹ́. Báwo lẹ ṣe darapọ̀ mọ́ wọn? Báwo lẹ ṣe jọ meet?
Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ tíátà, ìgbà kọ́kọ́ bẹ̀rẹ̀ tíátà, ọ̀dọ̀ àwọn big bàbá mo ti ń kọ́ṣẹ́. Ìgbà tí wọ́n lọ sí yunifásitì, ọ̀rẹ́ mi kan wá ní à, ó dẹ̀ lè join Murphy Àfọlábí náà, ó máa ń wá sí studio tó ti ń ṣiṣẹ́, ọ̀dọ̀ Adé. Ọ̀rẹ́ mi Rasheed ló wá mú mi sí ìkan wá mi tí mo kọ fọ́ọ̀mù, mo sanwó iṣẹ́. So ìgbà yẹn oṣù ni mo wà láti oṣù, mo máa ń wá sí rehearsal ẹ́ láti Èkó. A máa ń sí rehearsal ní Abúlé Ńlá ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀. A máa wá ń kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn, fi wọ́n kọ́ wa ní tinú tòde tíátà. Torí ẹ̀ mo máa ń sọ fáwọn èèyàn, acting mi ò lẹ́gbẹ́ o, torí mo kọ́ṣẹ́ níbi tó ti mọṣẹ́. Mo lè pọ̀fọ̀, mo lè pẹ̀sà, mo lè pègèdè, mo lè ṣe traditional. Kò sédè tí mi kò síbi tó wá yí tíátà sí tí mi ní yíwọ ọbẹ̀, nítorí ibi tí mo ti kọ́ṣẹ́ ni. So ọ̀gá wa ní Murphy Àfọlábí, wọ́n kọ́ wa, wọ́n jẹ́ ká mọṣẹ́ dáadáa. So bí mo ṣe join wọn yẹn, àwa dẹ̀ ní first set tí Murphy Àfọlábí ṣe freedom fún as far back as 2010 làwa ti ṣe graduation lọ́dọ̀ Murphy, láti gba certificate wa sọ́wọ́. As far back as 2010 làwa ti ṣe freedom nídìí iṣẹ́ tíátà. Èmi mo pẹ̀lú àwọn first set, Pàṣọ ló play lọ́jọ́ táwọn ṣe freedom lọ́dọ̀ Murphy. Bá sọ pé Murphy náà ńlá.